Ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Aliko Dangote, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí àwọn tó ń da ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàmú àtàwọn tó ń fa owó aago orílẹ̀‐èdè Nàìjíríà sẹ́yìn pẹ̀lú àwọn tí kò jẹ́ kí ọrọ̀ ajé Nàìjíríà kó nítumọ̀. Lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba ní Àbújá ìtàn pè ní State House tàbí Aso Rock tàbí Aso Villa ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2025, ìyẹn the 5th of May 2025. Nínú ìpàdé tí Dangote àti Tinubu ṣe tó jẹ́ alátìlẹ̀kùn mọ́rí tí kò sẹ́ni tó mọ̀ tán sọ, iná ti jíròrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí Dangote tó náà ti ní ilé ìfọpo ìtàn pè ní refinery, tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ìní kò sẹ́ni tó lè sọ pàtó. Ṣùgbọ́n àgbàrá àti Dangote, ọmọ bíbí ìpínlẹ̀ Kano, tó jáde nínú ìpàdé náà ìlú mà bá àwọn oníròyìn sọ̀rọ̀. Níbẹ̀ ló sì ti jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ bí Nàìjíríà yóò ṣe dáa, bí ọrọ̀ ajé yóò tún ṣe gbèrú sí tí yóò lọ sókè nínú wọn àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní àwọn jọ sọ ní inú ìpàdé táwọn ṣe. Dangote wá jẹ́ kó di mọ̀ pé Tinubu ń gbìyànjú láti tún ọrọ̀ ajé Nàìjíríà ṣe, pàápàá epo rọ̀bì tó gbé ọrọ̀ ajé Nàìjíríà dúró, ṣùgbọ́n tó ní àwọn alágbára kan àwọn ló ń fà á sẹ́yìn tí wọ́n sì fẹ́ kó ṣe àṣeyọrí. Nígbà tí wọ́n wá da Dangote láàmú wípé ṣó lè tan ìmọ́lẹ̀ sí àwọn alágbára tó ń sọ tó ń da ìjọba Tinubu láàmú, tí wọn kò fẹ́ jẹ́ kó rọ́nà lọ, tí wọn kò fẹ́ kí Nàìjíríà dára, ìní Dangote má dárúkọ wọn. Ó ní àwọn náà, ó ní ká má ṣe wá wọn jìnnà. Ó láwọn ọ̀gá nídìí iṣẹ́ epo rọ̀bì ni, ó láwọn tó ní iṣẹ́ epo rọ̀bì táwọn náà ń ta epo tó ń kó epo wọlé látòkè òkun, ó láwọn yìí gan-an ìní wọ́n ń di ìjọba Tinubu lọ́wọ́ tí wọn kò fẹ́ kó ṣe àṣeyọrí. Dangote wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣèjọba Tinubu nìkan náà ń gbógun tì. Ó lóun náà wọn fẹ́ kí ilé ìfọpo tó ń kọ́ ságbègbè Ìdàṣọ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, wọn fẹ́ kó ṣàṣeyọrí. Ó ní gbogbo eléyìí wọ́n sì fẹ́ fi ba ayé ìjọba Tinubu jẹ́ ni. Dangote wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣe àwọn ọ̀gá àjọ iléeṣẹ́ epo rọ̀bì orílẹ̀-èdè NNPC Limited ni lòun fẹ̀sùn kàn. Ó lóun ò fẹ̀sùn kàn wọ́n rárá. Bẹ́ẹ̀ ló ní òun nígbàgbọ́ nínú àwọn alákòóso tuntun tí Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn sí àjọ NNPC Limited, pàápàá ọ̀gá àgbà wọn tuntun èyí tó jẹ́ Báyọ̀ Ojúlárí àti ẹni tó tún tẹ̀lé tí Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn tí ó jẹ́ Haúsá, èèyàn Ahmadu Musa Kida. Dangote ní òun fọwọ́ sọ̀yà wípé àwọn méjèèjì náà wọn yóò ṣiṣẹ́ takuntakun, wọn yóò sì kún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ láti gbógun ti àwọn tó pè ní kàbá tí wọ́n ń da ètò epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọn kò sì fẹ́ kí Tinubu kò ṣe àṣeyọrí.